أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. Hello? Hello? Wa alaikum assalam. Bẹ́ẹ̀ni, agbẹ́bẹ̀rẹ̀ lecture. الله فهو المهتدي ومن يضلل فلا هادي له، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء، واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم، ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. ما بعد، فإن خير الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. أركضكم الله وبا أتركات سبحانه محمد صلى الله عليه وسلم. Ìkẹ́ Ọlọ́run Ọlọ́run tí wọ́n bá wọn sọ hábọ̀ ṣe Ọlọ́run, àwọn ará ilé oṣù Ọlọ́run ọba tí wọ́n bá wọn kálukú wa lọ́kùnrin àti lóbìnrin, ọlọ́lá ilaha illallah. Gẹ́gẹ́ bí ìdánilẹ́kọ̀ọ́ wa tí ó mọ́ wáyé lẹ́yìn ìrun Maghrib ní gbogbo ọjọ́ Júmọ́, pẹ̀lú gbọ́dọ̀ Allah subhanahu wa ta'ala, a máa tẹ̀síwájú lórí àwọn ẹ̀kọ́ wa tọ́lọ́bà Allah subhanahu wa ta'ala tí ó kádàrá sí ájú sí ẹgbẹ́ kan látara àwọn ètò ní ìdí níwájú. Alhamdulillah, a máa tẹ̀síwájú ní àsìkò yìí lórí àwọn ẹ̀kọ́ tí àmúwá fún ara àbẹ̀wò Allah subhanahu wa ta'ala tí ó gba ní ìjọsìn fún wa. A nínú oṣù kẹwàá tí a wà yìí, a rí pé Jímọ̀ yìí òun náà níbẹ̀ jẹ́ bí Jímọ̀ gbẹ̀yìn nínú oṣù yìí. Ẹ̀kọ́ tí a tẹ̀síwájú wá bẹ̀rẹ̀ lẹ́yìn òun náà nípa ọ̀rọ̀ àkídà, ọ̀rọ̀ ìgbàgbọ́, òun náà tẹ̀síwájú. Amúwa fún wa ní alẹ́ tẹ̀lé tó yẹ Jímọ̀ gbẹ̀yìn nínú oṣù October pẹ̀lú ìgbọ́nà ọba Allah subhanahu wa ta'ala. Náà oṣù kọkànlá, ẹ̀kọ́ tí a máa tẹ̀síwájú lórí òun náà ní ẹ̀kọ́ ìgbàgbọ́ náà. A rántí wípé kúrò wípé adáni dúró lẹ́yìn oṣù àwẹ̀, àṣàlàyé púpọ̀ fún wa nínú ọ̀rọ̀ fíkì èyí tí ó ní ṣe pẹ̀lú ẹran léyà àbí ọdún léyà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bákan náà, báàbù tí à ń gbéyàwó nínú tírà Bulughul Maram òun náà ní Kitabul At'ima, àti parí báàbù yìí. Báàbù mi òun náà ní àbí kìtàbù mi ní àmọ́ mẹ́rin bá nígbà tí Tó bá di oṣù kejìlá olóògbé wọn bá Allah subhanahu wa ta'ala. Ṣùgbọ́n ní àsìkò yìí, a fẹ́ tẹ̀síwájú pọ̀ nínú tírà tí a ń gbé òun, tírà at-tawhid, òun náà ní tírà al-aqidatu al-wasitiyya tí a fáwọn àgbà, òun náà ní Abu Abbas Ahmad ibn Taymiyyah rahimahullah al-Harrani tí ó kọ. Àfáwà Ibn Taymiyyah rahimahullah ó ní wa min al-iman billah, nínú ìgbàgbọ́ tí àwọn ahlu sunnah wal jamaa tí wọ́n fẹ́rẹ̀ lẹ̀ tí a bá gbàgbé àmà tó pé tíra tí a gbé ọ̀rùn náà al-aqidatu al-wasitiyya, tíra kan ní tó dájú pé ó kéré ní títóbi, ṣùgbọ́n ó tóbi ní àlàyé àti ní ẹ̀kọ́. Ibn Taymiyyah rahimahullah, àwọn ọ̀rọ̀ tí ó kó sínú tírà yìí, àwọn ọ̀rọ̀ tó dájú pé yóò jẹ́ àǹfààní fún gbogbo mùsùlùmí ni àfẹ́tí èṣe mùsùlùmí, yálà àwọn tó ń lọ síwájú, àbáwọn tá wà láyé, àbáwọn tó ń bọ̀ wá. Ètò tó sílẹ̀ òun náà ní àwọn àmì tá a fi ń dá lùsùn náà mà. Ìlànà mọ́tò mọ́ ọ̀pọ̀lọpọ̀ yìí pé usulu alùsùn náà wà, bẹ́ẹ̀ sì ni furu alùsùn náà wà. Usulu alùsùn náà òun ní àwọn ìpìlẹ̀ tó dá sí pé àfihàn ẹgbẹ́ ẹni yìí alùsùn náà ní, kódà kó má sọ pé alùsùn náà lòun. Ṣùgbọ́n ní àwùjọ wa ní àtúntà wa yìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn wọn ò mọ tó fi ń dá alùsùn náà mà. Ẹni náà rẹ̀ bá ti ní àwọn méjì àti mẹ́ta àti mẹ́rin, wọn ni alùsùn náà ni. Àbẹ́ni wọn ti pé ó bá ti ní àwọn àmì, bóyá ó kéré àbá ní ọgbọ̀n, àní alùsùn náà ni. Náà láìsí méjì, àwọn kan wọ̀nyí nínú àwọn àmì tá a fi dá alùsùn mọ́ rẹ̀, ṣùgbọ́n wọ́n yé sí ìpínlẹ̀. Ṣùgbọ́n ní tíra tí a ń gbé yẹ̀wò yìí, al-aqidatu al-wasitiyya, òun ni àwọn nǹkan tó jẹ́ nǹkan ìpínlẹ̀ tá a fi mọ́ ahlu sunnah wal jamaa. Ẹ̀ẹ́dì ìdá pé ẹni tí ó bá fi lè yẹgẹrẹ kúrò kan nínú àwọn nǹkan wọ̀nyí, àmì nìyẹn pé ní ìfẹ́ yẹ kúrò nílànà ahlu sunnah wal jamaa, torí pé àwọn ìgbàkan láì máa fi nínú ahlu sunnah. Anabi wa Muhammad sallallahu alaihi wa sallam ó ní iftaraqat al-yahud ila 71 firqa. Ó láwọn Yahudi wọ́n pín sí ọ̀nà 80 tàbí ọ̀nà 71. Ó ní iftaraqat an-nasara ila 72 firqa. Àwọn Nasara àwọn kú sọ́nà 72. Ó ní wa sataftariqu ummati, àwọn ọmọ lẹ́yìn mi tí wọ́n ń kírun, tí wọ́n ń gba àwẹ̀, àwọn náà ń bọ̀ wá pín ila 73 firqa. Wọ́n bá kú sọ́nà 73. Ó ní kulluha fin nar, gbogbo wọn yóò wọ̀ náà, illa wahida, àfikún ṣoṣo wọn ní wọ́n náà ní 73. Tó máa ní 72 olórí ìyá ọlọ́wọ́n bá bọ́lá wọn bá tẹ̀ wá padà wá tẹ́ wọn nígbẹ̀yìn gbẹ̀yìn ẹ̀rí. Ṣùgbọ́n àwọn kan bẹ tó dá pé àwọn eléyìí wọ́n dá yàtọ̀. Àwọn kan tó wá bẹ̀rẹ̀ pé ya Rasulullah sifhum lana, wà Nábì sallallahu alaihi wasallam, ròyìn àwọn ẹ̀yọ kan yìí, àwọn ìjọ kan yìí tó dá sí pé àwọn ẹni wọ̀nyí àwọn ò ní yẹ̀gẹ̀rẹ̀, ròyìn wọn fún wa. Ṣẹlá Muhammad sallallahu alaihi wasallam ó ní man kana ma ana alayhi al-yawma wa ashabi, ó lẹ́ni kẹ́ni tí bá ń bẹ lórí ìlànà tó wà náà ní ń bẹ àtàwọn sàádé òun bẹ lórí ẹ̀. Ẹ̀rí nígbà tí àwọn èèyàn wọ̀nyí, wọ́n á máa fún wọn ní al-ghuraba, àwọn ẹni àjòjì. Ìṣesí wọn láwùjọ ló yàtọ̀ sí tọ́pọ̀lọpọ̀ wọn yóò máa ṣe sáńtẹ̀rẹ̀ wọn ní mùsùlùmí. Àwọn ẹni wọ̀nyí, wọ́n á máa fún wọn ní as-salafiyya, torí pé àwọn ẹni wọ̀nyí wọn ò ní sọ̀rọ̀ kan, wọn ò ní ṣe ìṣesí kan, bẹ́ẹ̀ ni wọn ò ní jẹ́ ṣùgbọ́n lọ́wọ́ ọba àyàfi tí wọ́n kọ́ ṣe Lọ́dọ̀ àwọn onímọ̀ àkọ́kọ́, lọ́dọ̀ àwọn sàhábà. Àwọn ẹni wọ̀nyí wọ́n a máa pè wọ́n ní al-wasatiyya, torí pé àwọn ẹni wọ̀nyí wọn ò ní kọjá àlà, bẹ́ẹ̀ ni wọn ò ní ṣe àṣe ètò, wọn á wà ní agbègbè méjì, wọn ò ní kọjá àlà. Ntọ́lọ́mọba ní kí wọ́n ṣe, wọn ò ní ṣe jù bẹ́ẹ̀ lọ. Bẹ́ẹ̀ sì ntọ́lọ́mọba ní pé kí wọ́n ṣe sì wọ̀nyí, àṣe ètò kò sí fún wọn, wọ́n wà ní agbègbè méjì. Àwọn ẹni wọ̀nyí wọ́n máa pè wọ́n ní ahlu sunnah wal jamaa, torí pé àwọn ẹni wọ̀nyí wọ́n dára pọ̀ mọ́ ìlànà Nabi sallallahu alaihi wasallam ibadatan níbi ìjọsìn wọn, mu'amalatan níbi ìbálò wọn láàrin ara wọn, wa aqidatan níbi ìgbàgbọ́ wọn, wa sulukan bákan náà àti níbi ìwà sí wọn. Wal jamaa yẹn nígbà wọn ni wọ̀nyí, àwọn kọ́ ni wọ́n dá ṣe, àwọn kọ́ ni wọ́n dá ọ̀rọ̀ ànábì gbọ́ yé. Bó ṣe gbọ́ ọ̀rọ̀ ànábì yìí tí wọ́n darapọ̀ mọ́ súnà ànábì, bẹ́ẹ̀ náà ni ṣe ti wọn, ìjọsìn wọn kò ní yapa sí àwọn àfáà síwájú. Àwọn là ń pè ní àlìjàmá. Ẹ̀ sì ní àwọn ẹni wọ̀nyí kí wọ́n dá wà nínú igbó, wọ́n máa wà nínú ìlú, wọn wà pẹ̀lú àwọn ènìyàn ní kò sí bí ìṣẹ̀lẹ̀ kí àwùjọ tí ó burú tó. Ẹ mọ̀ àwọn ẹni wọ̀nyí wọ́n mọ̀ ọbẹ̀ láwùjọ láti mọ tún àwọn ènìyàn ṣe láwùjọ. Toríṣiríṣi orúkọ àti ìròyìn òun làwọn yẹn fi mọ àwọn tó ń pè ní alùsùnà. Abẹ́lẹ́ ọba Allah subhanahu wa ta'ala mọ́ kó ka ìní àti rẹ̀ mọ́ alùsùnà. Ìbílẹ̀ fi pé alùsùnà wọn ṣe ìjọ kan, ẹ̀rí manhaj ní ìlànà ní gbẹ̀ngàn tó bá ti ní ìlànà yẹn, yálà ọkùnrin náà àbóbìnrin, àfáàní àbọ̀mọ́ké, èèbó ni àdúdú, arábìkan ní abára bòmí ni ẹni ìlú ẹ̀ tó bá ti wà lágbàlá yìí, wọ́n bá ti ní ìlànà yìí, alùsùnà. Wọ́n yí gba fọ́ọ̀mù nìkan, wọn ò ní kíníkan nìkan náà. Àwọn ẹlòmíì lè kóra wọn jọ gẹ́gẹ́ bí ìjọ, gẹ́gẹ́ bí ẹgbẹ́, wọ́n máa fáwọn èèyàn ní fọ́ọ̀mù lókùgbà tí ìlànà táwọn náà bá ń tẹ̀lé tó bá ti ṣe déédéé qala Allah qala Rasul qala sahaba, Ọlọ́run sọ, ànábì sọ, táwọn bá tó sọ nìyí, òṣìlá ìpínlẹ̀ bí alùsùn náà làwọn náà. Ṣèlè yìí gbá pípé nítorí rẹ̀ lọ́lọ́ nígbà tí ìkan náà àwọn adájọ́ wọ́n pè ní olùkọ́ òbí Olúwa bá pé ìwà àgbà kọ tírà kan tí ó kó sínú ní tó jẹ́ ní tó yẹ kó jẹ́ fundamental, ìyẹn ní àwọn usul ìpìlẹ̀ àwọn alùsùn náà, kọ tírà kan fún wa kárí. Nígbà tó mọ̀ lọ́wọ́ lẹ́yìn tó kí wọn áfírí tán, ó sì kọ́ tírà tó kọ́ náà, ó kéré gan, àwọn bóyá kéré tó, subhanallah. Ẹ̀kọ́ ń bẹ́ẹ̀ fún wa yẹn lọ́pọ̀lọpọ̀ àwọn afáàfin gbìyànjú láti ṣe wọ̀nyíwọ̀nyí tíra yìí, wọ́n ṣe xidima rẹ̀ ńbẹ nínú wọn tí wọ́n kọ tíra yìí lórí yẹn ní orin kéwù, ńbẹ nínú wọn tí wọ́n ṣàlàyé tíra yìí, wọ́n tún ṣàlàyé ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́, ṣòro tán ní sẹ́ríwù ó pọ̀ lẹ́kùnrẹ́rẹ́ fún tíra yìí, ńbẹ nínú wọn tí wọ́n há sórí, ó ti ẹ̀kọ́ náà tó há sórí. Tíra náà pè ní al-aqidatu al-wasitiyya, ó ní abẹ̀rẹ̀ fún wa ní àgbà tí a parí tíra al-arba'una an-nawawiyya lil-imam an-Nawawi rahimahullah. Àtìrà yìí náà a ti wá tẹ̀síwájú níbẹ̀, ṣùgbọ́n fún àǹfààní torí pé hálùkọ̀ wa ti fìgbà kan ti dáwọ́ dúró látara ìlú pàtàkì kí oníkálukú wa tí a ti mọ̀. Náà àwọn abẹ́rẹ́ ní ìbẹ̀rẹ̀ padà, ṣùgbọ́n ìbẹ̀rẹ̀ wa níbẹ̀rẹ̀ àkàmọ́ ká ní òrì pé tàbá wá débi tí a ti dé dúró gbẹ̀yìn, ayé tí wọ́n bẹ̀rẹ̀ sí máa ṣe àlàyé ní ẹ̀kúnrẹ́rẹ́. Ṣé ìgbà wọn lọ ó bẹ̀rẹ̀ ní bismillahir Rahmanir rahim, ó lóun fi orúkọ Ọlọ́run ọba Allah òun fi bẹ̀rẹ̀. Ọba wo ni? Òun náà ní ọba Allah, ọba arrahman, ọba arrahim. Eléyìí ó fi wá ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn pẹ̀lú orúkọ Ọlọ́run ọba. Ẹ̀rí ó wá ní Alhamdulillah, gbogbo ọpẹ́ tó lórí Ọlọ́run ọba ni, alladhi arsala rasula, ọba tó rán òjíṣẹ́ rẹ̀, òun náà ni Muhammad sallallahu alayhi wa sallam, bil huda, pẹ̀lú ìmọ̀nà, wa dinil haqqi, àti ẹ̀sìn òdodo, liyudhhirahu ala dini kullihi, fọlọ́hún lè ba ìjẹ́ kí Ànábì sallallahu alaihi wa sallam, ìwá kánábì wá ìgbẹ́sìn lọ́wọ́ kó lè ba lè bó gbogbo ẹ̀sìn, àbí nítumọ̀ míì kódà sí lọ́nà bá tó Ànábì sallallahu alaihi wa sallam nínú ẹ̀sìn àti ìlànà kó lè ba lè bó gbogbo ẹ̀sìn ìbẹ̀láyé. Wa kafa billahi shahida. Ó ní eléyìí tó ẹ̀rí Ànábì Muhammad sallallahu alaihi wa sallam àbí ẹ̀sìn Islam àbí Al-Qur'ani ó tó tí ó fi jẹ́ ẹ̀rí fọlọ́run pé á Ọlọ́run Òfẹ́ fi àjẹwárí owó náà náà ti wa, Ọlọ́run náà ti wa. Ọlọ́run òfẹ́ fi àjẹwárí ààrí síra Alukurani, Ọlọ́run fún Alukurani. Ọlọ́run òfẹ́ fi àjẹwárí ààrí ìlànà, Ọlọ́run fún wa ní ẹ̀sìn Islam. Wa ashhadu an la ilaha illallah. Lẹ́yìn náà fáwọn àti ìrìn ọlọ́wà ní wa ashhadu an la ilaha illallah. Ó ní òun fi jẹ́rìí rẹ̀ wípé la ilaha illallah, kò sẹ́nikẹ́ni tí ìjọsìn tọ́sí lódodo illallah, àfẹ́lọ́wọ́ bá Allah nìkan, wahdahu, lóhùn nìkan ṣoṣo, la sharika lah, ọlọ́wọ́ bá ìjọba tí kò lórogún ni. Iqraran bihi wa tawhida, iqraran bihi, lẹ́yìn tó dájú pé ntòun sọ yìí òun sọ ní ìpínlẹ̀, wa tawhida, òun sì ń sọ níbàámu sí ìṣẹ́ Ọlọ́run alọ́kan ṣoṣo. Wa ashhadu anna Muhammadan abduhu wa rasuluhu, olóòtú tún jẹ́rìí nípa náà Muhammad sallallahu alayhi wa sallam abduhu, ẹrú sí Ọlọ́run ọba, wa rasuluhu, ó dẹ̀ tún jẹ́ òjíṣẹ́ Ọlọ́run ọba pẹ̀lú, sallallahu alayhi. Kọ́lọ́run ọba kó bá wá sí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yìn fún torí bá ṣàlàyé sábà gbàgbé wípé salatullahi ala rasulihi sana'uhu alayhi, salatu náà mọ̀ sọ́lọ́ mọ́ sí fún àná sàlám ẹ̀yìn ni ẹ̀yìn eléyìí ń ta lọ́yọ̀ ìkan nínú àwọn tàbí wọ́n pè ní Abu Ya'la. Salatullahi ala rasulihi Muhammad sallallahu alaihi wa sallam sana'ullahi alayhi, ẹ̀yìn ni. Yẹlá tó fún wa nígbà yẹn pé sábà fẹ́ translate ní English pé sallallahu alaihi wa sallam, ẹgbẹ́ àti sábà sọ pé may the peace and blessing of Allah should be upon him. Eléyìí kò sí láìsí níbẹ̀ torí pé à ń ṣàdúrà fún un, a lè ṣàdúrà fún ànàbí, ṣùgbọ́n èyí tó bá a mú jù a lè ní lòdì sí, a lè lòdì pray, torí pé ní ó bá ìpìlẹ̀ gangan mọ́ òun nìyí, ní tí a ní lọ́dọ̀ àwọn sọ́lá òun náà nìyí. Ìgbà sí pé ọ̀rọ̀ tí ó lékè lọ́dọ̀ àwọn afá òun náà ni pé ẹ̀yìn òun náà ni kì í ṣe àdúrà, bó lè dá sí pé ẹ̀yìn ó kó sínú níta àmọ̀ sí àdúrà. Wọ́n ní sallallahu alayhi, kọlọ́ba Allah subhanahu wa ta'ala àkóbá ṣe ọ̀pọ̀lọpọ̀ àsàlátù fún wa ala alihi, àti àwọn ará ilé rẹ̀ àti àwọn mọ̀lẹ́bí rẹ̀, wa sallama taslima mazida, kó tó bá ṣe ọ̀pọ̀lọpọ̀ àsàlámù fún ní ìtura tó yóò mọ̀ lékún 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 ní ọ̀pọ̀lọpọ̀ ní gbogbo gbà. Lẹ́yìn àti ìgbà rẹ̀ mọ̀ lọ́wọ́ tẹ̀síwájú wá ní hádìí i'tiqad, òun hádà i'tiqad, ó lè tó fẹ́ fún wa yìí òun ní àdìsọ́kàn. Gbọ́dọ̀ mú wa ní òrèlè yìí, àlàyé ti lọ níbẹ̀. Àwọn tí a bá máa ń fà láti rìkọ́dù nígbà tí a bá tún lọ gbọ́ ààbò oríṣiríṣi àwọn àlàyé tá a ti mú wa lábẹ́. Òun hádà i'tiqad al-firqati an-najiya, ó ní eléyìí òun ní àdìsọ́kàn yẹni tó ń fẹ́ kọ́ yìí, òun ti mọ tó fẹ́ kọ́ ló fi ń sọ pé eléyìí bí yóò bá ìdí ní nǹkan kó pé àdìsọ pé eléyìí ní tó ti pé làwọn máa ń lo eléyìí fún ìtọ́ka iṣu ìṣára. Òun ti mọ tó fẹ́ kọ́ ló fi ní tó ń fẹ́ kọ́ yìí. Ìtìkọ́ òun ní àdìsọ́kàn àwọn alifẹ́rìkọ́tì, àwọn ìjọ wọn a máa kó wọn ní fẹ́rìkọ́ torí pé ìjọ ni wọ́n. Ìjẹ́ ìjọ wọn ẹgbẹ́ bá ìṣàlàyé kì í ṣe bí irú ìjọ àtàrò yìí, ìjọ bí ìjọ nàwárò yìí irú ìyàrá ìjọ ìjẹ́ ìjọ wọn òun náà ní pé nínú àwọn 73 tí ìjọba pé sọ́nà 73, ìkọ̀ọ̀kan nínú wọn yóò mọ̀ jẹ́ kí ni fẹ́rẹ́kọ̀. Ọ̀pọ̀lọpọ̀ wọn là ń pè ní fẹ́rọ́kù, jámù rẹ̀ nìyẹn, ṣùgbọ́n singular rẹ̀ òní fẹ́rẹ́kọ̀tún, fẹ́rẹ́kọ̀ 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 fẹ́rẹ́kọ̀. Ó wá ní eléyìí tó ń fẹ́ fún wa yìí òun ní àdìsọ́kàn alifẹ́rẹ́kọ̀tù àwọn ìjọ anáàdìyà tí wọ́n á là kúrò níbi kíni, kúrò níbi ìyá Ọlọ́run wa. Sábà ní sọ̀rọ̀ sọ pé wọ́n á kó sọ́nà 73, gbogbo náà ní ó wọ náà àtẹ̀lẹ́ ọ̀kan ṣoṣo. Ó wá ní tó fẹ́ fún wa yìí òun náà ní àdìsọ́kàn wọn, òun náà ní ìgbàgbọ́ wọn. Àwọn táwọn tó ní al-firqati an-najiya, òun náà ní àwọn ìjọ tí wọ́n á là, al-mansura, àwọn ìjọ tó lọ́wọ́ bá tí ó ṣe àránṣẹ́ fún. Ọlọ́wọ́ máa ṣe àránṣẹ́ fún wọn nígbà mú sí ìlànà wọn, ìjọsìn wọn, ọ̀tá wọn ò lè borí wọn. Ẹ̀rí bó ṣe kò bá jẹ́ pé nìkan náà ló wà ní odidi ìlú kan tó ní ìlànà wọn, Ọlọ́run mọ̀ gbé àjùlọ àti àgbéga àti ìborí lẹ́kùn. Àdàbọ̀ Muhammad sallallahu alayhi wa sallam ó ní Tazalu ta'ifatun min ummati, ó ní kò sí bó ṣe lè kí àsìkò kí ó dàrú tó, kí bàjẹ́ pọ̀ láwùjọ tó, ẹ̀rí sáláì má mọ̀ rí ta'ifatun min ummati, àwọn ìjọ kan nínú àwọn ọmọlẹ́yìn mi, zahirina ala al-haqqi, àwọn ẹni wọ̀nyí wọ́n máa fi òdodo nílẹ̀. La yadurruhum man khalafahum, ìgbà ní bá yapa wọn tó ní ẹ má dá wọn lóhùn, wọn kúrọ́ ni, ẹ má dá wọn lóhùn tó ń sọ bàjẹ́ pẹ̀lú wọn. La yadurruhum, kòkó jùlọ bá wọn. Wala man khazalahum, àbẹ́ni tó bá yẹ̀yẹ́ wọn tó bẹ̀rẹ̀ sí ní bú wọn. Ànábì sallallahu alaihi wasallam ó lè yóò lè kó ìjọba wọn hatta ya'ti Allah bi amrihi wa ma ila dhalik, títí lọ́wọ́ bó fi tí ó fi gbé ìlérí rẹ̀, tí ó fi mú ìlérí rẹ̀ ṣẹ. Yẹ̀ni tó lọ́wọ́ bó fi kádàrá, yálà kí àwọn ẹni wọ̀nyí kú sórí ẹ̀, àbọ́lọ́wọ́ tó fi kádàrá tí láyé ìparẹ́. Ìrẹ́ pé ẹ̀rí ní ààyè àyíkáyè, ìgbà sí ìgbà, àsìkò sí àsìkò, kò sí bó ṣe lè tí ó rí, àmọ́ rí àwọn èèyàn kọ̀ọ̀kan, àmọ́ rí àwọn èèyàn kọ̀ọ̀kan tí wọ́n jẹ́ mùsùlùmí tẹ́ pé wọ́n sì mọ̀ fi ọ̀rọ̀ Ọlọ́run tọ́lọ́ sọ ní tánàbí sọ ní tọ́lọ́ sọ ní tánàbí sọ ní wọn lè ní wọn nígbò lórí ẹ̀. Sọlọ́bí kò wọ́n ní al-mansura, Ọlọ́run bó mọ ọ̀rọ̀ wọn ṣe ila qiyam as-sa'a, wọ́n làwọn ẹni wọ̀nyí Ọlọ́run bá yóò mọ ọ̀rọ̀ wọn ṣe lọ títí tálẹ̀ kí a mọ̀ fi dé. Àwọn là ń pè ní ahlu sunnati wal jamaa. Sẹ́yìn àrẹ̀mọ̀lọ́ ó wá mú wá pé àkọ́kọ́ ìgbàgbọ́, àkọ́kọ́ àdìsọ́kọ̀ tí ń bẹ lọ́dọ̀ àwọn ẹni wọ̀nyí, òun náà ní al-imanu billah, tá a mọ̀ sí usulul iman. Usulul iman tá a sọ yìí, ń bẹ́ pẹ̀lú usulul iman, òun náà ní ìpìlẹ̀ ìgbàgbọ́, òpó ìgbàgbọ́ mẹ́fà péré ni. Ẹ̀rí gbọ́dọ̀ dájú pé ìkọ̀ọ̀kan nínú wọn ó tún ní ẹ̀ka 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 tí èèyàn gbọ́dọ̀ wọ́n ní ìgbàgbọ́ níbẹ̀. Ṣùgbọ́n tá a bá ti rí tíkan nínú àwọn mẹ́ẹ̀fà yóò bá fi lè jókòó lórí ẹ̀mí ẹ̀, kì í ṣe àlùsùnà ibò, kì í ṣe mùsùlùmí. Ẹ̀rí àwọn nǹkan mẹ́ẹ̀fà yìí ó gbọ́dọ̀ jókòó lórí ọkàn èèyàn. Ẹ̀rí ìjìmẹ́lẹ́n lódìdí, Ọlọ́run ò lábọ̀ Ọlọ́run tẹ̀sílá nífọ̀sí wẹ́wẹ́. Yóò dá pé àwọn ìyá wa nílé, àwọn bàbá wa nílé, àwọn bọ̀dá wa nílé, àwọn mọ̀lẹ́bí wa nílé, á rí pé àwọn òkú mẹ́fẹ̀ẹ̀fà tó jẹ́ òkú ìgbàgbọ́ yìí wọ́n mọ̀. Bí wọn ò bá tiẹ̀ mọ̀ ní mímọ̀ ìtúpalẹ̀, ìmọ̀ ìtúpalẹ̀, Ọlọ́run bò lábọ̀ wọn lọ́rùn. Ṣùgbọ́n kí wọ́n mọ̀ nímọ̀ pé eléyìí bẹ́ẹ̀ ni wọ́n mọ̀ yìí. Ẹ̀rí tẹ́lẹ̀ rẹ̀ lọ́lọ́ eléyìí ló ti síwájú. Alákọ̀ọ́kọ́ òun náà ni al-imanu billah, ìní ìgbàgbọ́ nínú Ọlọ́run. Níjọ́ tí a ṣàlàyé kí láń pè ní al-iman, kí láń pè ní ìgbàgbọ́, a lè sọ fún wa nǹkan al-sunnah wal jamaa tí wọ́n pè ní ìgbàgbọ́. Bákan náà àwọn aládàádáálẹ̀ kí làwọn pè ní ìgbàgbọ́ nínú àwọn Jahmiyya ni, nínú àwọn Mu'tazila ni, nínú àwọn Khawarij ni, kí làwọn pè ní ìgbàgbọ́? Àti wípé níbo ni wàhálà ti bẹ̀rẹ̀ láwùjọ àwọn mùsùlùmí tó dá pé àfihàn àwọn èèyàn kan táǹpẹ̀rẹ̀ àwọn ní Khawarij, àwọn èèyàn kan Jahmiyya, àwọn èèyàn kan Mu'tazila, látara ìṣí gbólóhùn al-imanu ìṣígbọ́yè gbogbo nìyí tó lè yàrá yọ̀rọ̀ ti wáyé lórí ẹ̀. Tí wọ́n ní bàbá wa ní al-imanu billah, ìní gbàgbọ́ nínú Ọlọ́run. Ǹjẹ́ bàbá wa kan bẹ àbí àwọn kan bẹ tọ́mọ láwọn ìgbàgbọ́ nínú Ọlọ́run? Kódà tọ́mọ lọ lè pé kódà tó fọ́nà ìyá wa tó ń lọ ọjọ́ ìsọ̀rọ̀ láti Ọlọ́run à ǹgbọ́n náà gbọ́ o, eléyìí jókòó lórí ọkàn wọn tó ti yé. So àwọn láǹfààní kọ́ bá wá jókòó wá sí báyìí, ṣùgbọ́n àwọn láǹfààní àti jókòó wá sí báyìí tó àwọn fún wọn láǹfààní kan, òun náà ní ìfọ́síwẹ́wẹ́ àwọn ọ̀rọ̀ yìí. So ìfọ́síwẹ́wẹ́ yìí, Ọlọ́run ọbẹ̀ ò lábọ̀ wọn lọ́rùn. Ṣùgbọ́n bí yẹn bá ṣe lè gbìyànjú kó wá ìfọ́síwẹ́wẹ́ sí, bẹ́ẹ̀ ni mọ́ni oṣù máa lékún sí, bẹ́ẹ̀ ni ìgbàgbọ́ odidi lóṣù máa jókòó lẹ́yìn èèyàn sí, bẹ́ẹ̀ ni àti sọnù àti yẹgẹrẹ yóò ṣe nira fún yàn sí. Ṣùgbọ́n tó lọ́wọ́ ọba tí wọ́n bí wá, òun náà ni al-iman ijmalan, ìgbàgbọ́ ní odidi. So al-iman billah, ìnígbàgbọ́ ní Ọlọ́run Allah subhanahu wa ta'ala fúnra wa tó bá ní ká nígbàgbọ́ nínú Ọlọ́run, ká nígbàgbọ́ nípa bíbí Ọlọ́run, nípa agbára Ọlọ́run, Ẹgbẹ́ Ọlọ́run ọba ní ó mú tó dùn wá tó kóró òun náà ló mú wa. Wa malaikatihi, àtàwọn màlẹ́kọ̀ Ọlọ́run. Ká nígbàgbọ́ nípa àwọn màlẹ́kọ̀ Ọlọ́run, wọ́n ṣe ọmọ Ọlọ́run, bẹ́ẹ̀ sì ni wọ́n ṣe mọ̀lẹ́bí Ọlọ́run, olùránṣẹ́ Ọlọ́run ọba ni wọ́n. Ọlọ́run Allah subhanahu wa ta'ala ó dá wọn látara ìmọ́lẹ̀, ẹni bó ṣe dá àwọn látara ìyẹ̀pẹ̀, tó sì dá àwọn àjọ̀nú látara iná. Àwọn màláíkà yìí, Ọlọ́run nìkan ló mọ yóò ká wọn, ẹ̀dá kan mọ iye wọn, mọ iye pọ̀ tó ìfẹ́ tó máa fọlọ́ ọba tó dá wọn. Ṣùgbọ́n àwọn kan gbajúmọ̀ nínú wọn bí Jibril alayhi salam, tọ́lá ọba gbé sípò pé ní máa ń bẹ láàárín Ọlọ́run àti àwọn òjíṣẹ́ Ọlọ́run, mọ̀lẹ́ àwọn ànábì àtàwọn òjíṣẹ́. Ọlọ́run máa ń rán sáwọn òjíṣẹ́ Ọlọ́run yẹn Jibril. Ẹ̀rí eléyìí gbajúmọ̀ nínú wọn, òun sì lẹ́yìn tó tóbi jù náà àwọn màláíkà, òun sì ní ìyá rẹ̀ pọ̀ jù nínú àwọn màláíkà. Nígbà nínú wọn, òun náà ní malakul maut, màláíkà kú, tọ́lá máa ń rán kó wá ní kó máa gba ẹ̀mí àwọn ọmọ ẹ̀dẹ́ ènìyàn, gbogbo ẹ̀mí èèyàn. Ẹ̀rí Ọlọ́run máa ló fi sípò rẹ̀, ìwọ yìí máa ṣe lè ẹ̀rí kákókó yìí ìlú mọ̀lẹ́kà tọ́lá máa ń lọ àwọn mọ̀lẹ́kà tuntun ló ń fi wọ́n ṣe òjíṣẹ́, kéde lílo ìjọba ilé ayé àti àwọn asọmọgbé rẹ̀. Ẹ̀rí tó kọjú bá sílá tí ó bá sí àwọn kọmíṣánná tó lè ṣiṣẹ́, ẹ̀ Jonathan, tí ó bá sáwọn mínísítà tó lè ṣiṣẹ́, kò jẹ́ pọ́sibú. Bẹ́ẹ̀ kọ́ ní tọ́lọ́wọ́n ọba Allah subhanahu wa ta'ala. Ẹ̀rí ọba tó dá wa ni tó sì lè darí wa láì máa ń lu mọ̀lẹ́kà kankan. Ṣùgbọ́n mi bá bí ta'zim wal ijlal wa tashrif, gbígbé Ọlọ́run máa ń gbéra rẹ̀ tóbi, ẹ̀rí ó fi ń Ṣọlá ni ló fi dá àwọn mọ̀lẹ́kà. Ìdí tó bí ò bá sí àwọn mọ̀lẹ́kà, Ọlọ́run bò ní gbé rárá, àbọ̀lọ́run bò ní lu adarí eléyìí rí bẹ́ẹ̀. Soríṣókí kí á nígbàgbọ́ ní Ọlọ́run Allah subhanahu wa ta'ala. Bákan náà, wa malaikatihi, àtàwọn mọ̀lẹ́kà rẹ̀, wa kutubihi, àtàwọn tírà Ọlọ́run. Tírà Ọlọ́run sì fún wa ó pọ̀, Ọlọ́run nìkan ló mọ yóò ká rẹ̀. Ṣùgbọ́n àwọn kan gbajúmọ̀ nínú wọn bí Injil, bí Tawra, bí Zabur, bí Al-Qur'an. Al-Qur'an a'zamuha, Qur'an ló tóbi jù gbogbo àwọn tírà tọ́lọ́run bá tó sọ̀kalẹ̀. Òun sì ní Al-Qur'an darí nasikhun li jami'il kutub allati nazalat. Qur'an jẹ́ tíra tó bá sí pé Ọlọ́run ti pa gbogbo àwọn tíra tó wá síwájú rẹ̀, Ọlọ́run ti parí. Torí pé ṣẹ̀rí àti pẹ̀lú Al-Qur'an nasikhatun li jami'i shara'i, Ọlọ́run ti pa gbogbo àwọn ṣẹ̀rí àìkú rẹ̀. Lọ́pẹ́ mùsùlùmí àbùkátà sí báyìí, yálà òòlì ni àbí ètò òwúlì, àbùkátà sí níwò ni àbí òòlì àníjẹ níta ní wọn al-Qur'an al-Karim. Bákan náà sọ́nà Nabi sallallahu alaihi wasallam àti lè gbọ́ yé. Bákan náà, wa rusulihi, àti àwọn òjíṣẹ́ Ọlọ́run nínú ènìyàn. Ar-rusul, àwọn òjíṣẹ́ torílẹ̀, àwọn òjíṣẹ́ tòkè sánmà làwọn màláíkà, àwọn òjíṣẹ́ tilẹ̀ òun ni àwọn ànábì Ọlọ́run, al-mursalun wal-anbiya. Àwọn ànábì èèyàn ni wọ́n, Ọlọ́run nìkan ló mọ iye wọn. Ṣùgbọ́n náà Al-Qur'an, Ọlọ́run Allah subhanahu wa ta'ala ó dárúkọ bí 25 wọn nínú wọn. Níbẹ̀ nínú wọn, àwọn mí àjẹ́ Rasul, àwọn mí àjẹ́ nàbí. Ṣùgbọ́n ní kẹ́kẹ́ bá ti lè jẹ́ rasulu ti di nàbí, àmọ́ kìí ṣe gbogbo nàbí yìí òun náà ní Rasul. Eléyìí àlàyé ti wáyé lórí eléyìí. Àfihàn lálàyé náà nígbà tá a ṣàlàyé síra al-Arba'una an-Nawawiyya títí Imam Nawawi yẹn ní hadith ẹlẹ́kejì. So ká nígbàgbọ́ nípa àwọn ànábì Ọlọ́run àtàwọn òjíṣẹ́. Káwọn àgbà ìpè ànábì Muhammad sallallahu alaihi wa sallam wa ashrafuhum wa afdaluhum wa akmaluhum sallallahu alaihi wa sallam, òun lẹ́ni tó bá jù, òun lẹ́ni tó pé jù, bẹ́ẹ̀ sì òun lẹ́ni tí Ọlọ́run bá gbé ìfún jù. Tó fi yé shari'atuhu, ẹ̀sìn tọ́lọ́wọ́n bá gbére lọ́wọ́, ṣẹ̀ríà táfi sin lọ́wọ́ tọ́lọ́wọ́n gbére lọ́wọ́, muqaddamatun ala shara'i jamil anbiya, àmọ́ ti síwájú lórí gbogbo àwọn ṣẹ̀ríà àwọn ànábì tó lọ síwájú ẹ̀. Tọ́mọ́lá ànábì wa dáwọ́ àti sọ̀rọ̀ tó sọ̀rọ̀ àti kaba yìí ló ṣe. Àwọn àdìsí dáhùn sọ̀rọ̀ sáà náà ṣe yàtọ̀ sí. Dáwúdáwù kan Ọlọ́run ọ̀rọ̀ dáwúdà sí wa. Wọ́n lè pé nínú àwọn ànábì Ọlọ́run bá dáwúdà wa sáà gbọ́dọ̀ mọ́ nígbàgbọ́ sí. Àgbàgbọ́ lẹ́sìn láti máa pọ́nlé. Ṣùgbọ́n àwọn ọmọ òní kátàlẹ́ ṣẹ̀ríà dáwúdà. Ṣẹ̀ríà Muhammad sallallahu alaihi wasallam ìjọba ọba tí ó fún wa. Lọ́dọ̀ nígbà míì ẹni ló kọ́ kó sínú Kùránì ni. Akọ̀ fún wa ní Kùránì. Àwọn ní Kùránì nígbà tí ó mú wa bẹ́ẹ̀ ti ṣe láàárín ànábì Dáwúdà ànábì Sùlẹ̀mánà ló mú wa, àbí ṣe láàárín ànábì Ádámù Àbí ànábì Musa olóòmù wa ló máa lò lẹ́rìí ègé tánàbí ìpínlẹ̀ fún wa. Subhanallah. Bí àpẹẹrẹ ọ̀rọ̀ kúlẹ̀, ọ̀rọ̀ dọ̀bálẹ̀, táà Yorùbá ti wákà fún oúnjẹ bí Yorùbá jẹ́ ìwé ẹgbẹ́ ndí bá ń pààyàn. Ẹ jẹ́ àdíjẹ́ ọmọ kúlẹ̀ fún yàn, ẹ jẹ́ wọn ó wà nínú Al-Qur'ani, ọlọ́ni kí ọlọ́ni usjudu li Ádámà, ẹ̀mọ̀lẹ́kà ẹ wọ́n fẹ́ báyìí fún Ádámà. Ẹ wá bèèrè lọ́wọ́ rẹ̀ pé ṣé mọ̀lẹ́kà lọ́wọ́ rán sí wọn ní àbádámà? Láìsí ìméjì Ọlọ́run bò rán àwọn mọ̀lẹ́kà sí wa. Bẹ́ẹ̀ dẹ̀ ni Kùránì bí wọn Ádámà rẹ̀ sọ̀tún sọ̀tún fún sí wa tálẹ́ rán sí wa Muhammad sallallahu alaihi wasallam. Ṣùgbọ́n ìtọ́lá máa ń fún wa láàárín yìí tó sọ fún wa nípa ìṣẹ̀lẹ̀ láàárín Ádámà àti àwọn mọ̀lẹ́kà, ìkhbáàrù, ìròyìn Ọlọ́run sọ fún wa sọ́wọ́n fẹ́ ká dájọ́ láàárín wọn ni, ṣùgbọ́n ká dẹ́ mọ̀. Bẹ́ẹ̀ náà ní ìta àwọn alábìyẹ kú náà bẹ́ẹ̀ ní Kùránì, Ọlọ́run fẹ́ ká mọ̀ rẹ̀ pé Al-Kùránì tẹ́ rí nínú àwọn ìpín tó kú sí òun náà ní al-qisas, ìtàn. Ọlọ́run ní nahnu naqussu alayka ahsana al-qasas. Ọlọ́run ní àwa ni a sọ ìtàn tó jẹ́ òdodo, ìtàn tó dáa, a mọ̀ sọ fún wa Muhammad sallallahu alaihi wa sallam. Tó lọ́ pé tabaka ojú Al-Kùránì nítorí ṣẹlẹ̀ láàárín Musa àti Fìràwọ́nà, láàárín Isa àtàwọn ẹlòmíì àti bẹ́ẹ̀ àti nínú àwọn ànábì yòókù kò kàn wá, àyàfi tí a bá ní tó takò nínú súnà ànábì yòókù. Tá a bá rí ààfin tó ṣe láàárín àwọn ànábì àfilẹ̀ àti ànábì sallallahu alaihi wasallam. Tá a bá fi rí àlò. Ànábì Muhammad sallallahu alaihi wasallam tó dájú pé ó kọ̀ fún wa ìkúnlẹ̀ ìjọbalẹ̀. Gbogbo àwọn fóònù tẹ̀síìrì wọn kò síbẹ̀ ìkú tó bá níbi ayá yìí, wọ́n á ní eléyìí o, eléyìí o, tẹ́lẹ̀ pé kádámọ̀ kí àwọn mọ̀lẹ́kà tẹríba fún àbí kán forí balẹ̀ fún, wọ́n á ní eléyìí o, ṣẹ̀rí àtọ́nà fún Muhammad sallam ó parẹ́. Àwọn fún tẹ̀síìrì lọ́nu wa pé ṣẹ̀ríyàtu man qablana ṣẹ̀ríyàtu lana illa aw idha lam najid fi shari'atina ma yansikhuha. Ṣẹ̀ríà àwọn ànábì tó lọ síwájú ṣẹ̀ríà ní fún wa, nígbà tí a bá ti rí nínú ṣẹ̀ríà wa tó parẹ́, tá a bá ti rí àfilẹ̀. Àrẹ náà ní àpẹẹrẹ bí ọ̀rọ̀ àlùjọ̀nú. Ànábì wa Sulaiman alayhi salatu wassalam, Ọlọ́run bá fún ní kápá láti máa lu àlùjọ̀nú, ó ní kápá láti máa lù wọ́n ṣeré kó máa rán wọn iṣẹ́. Nígbà tí ọba Bilikisu, ọba sábà tọ́lá bá fún nínú sọ́ọ̀tù sábà títí bàtàlá bá ní kó lọ gbé ànábì Sulaiman ní kó lọ gbé àga rẹ̀ wá, àga rẹ̀ sí rẹ̀ wá, àjọ̀nú ló lọ. Ṣùgbọ́n ẹgbẹ́ bí nàbí sallallahu alaihi wasallam, Ọlọ́run bó fún wa láǹfààní ká lọ àlùjọ̀nú. Ọlọ́run gba òfin yẹn fún wa torí pé lílo àlùjọ̀nú tọ́lọ̀ fún ànábì wa Sulaiman alayhi salam ọlá ni, ipò ni. Ànábì Sulaiman sì ní yé wá sọ pé wọ́n lọ́wọ́ fún mi ní ọlá kan, ipò kan tó ò ní bẹ́ẹ̀ nìkankan mọ́ nínú ẹ̀dá nínú gbogbo ẹni bá dá. Ọlọ́run ti jẹ́ pé lórí ẹtí pé bàtà nàbí wa Muhammad sallallahu alaihi wasallam, bàtà nàbí nkírun tó ti táwọn ìjọba tó fẹ́ gba wájú ẹ̀kọ́já, ànábì dì mú, ànábì ní màá sọ ẹ́ mọ́lẹ̀ níta tí pé àwọn èèyàn padà mọ́ wá rí ẹni lẹ́kẹ̀ẹ́ ìdìbò ó rí ẹ pé áà báyìí ó rí. Ẹ àjọ ní wọn bẹ́ẹ̀ dákun jọ túmílẹ̀ jọ ṣùgbọ́n ànábì wa ni bí ìbá ṣe pé òun rántí àdúrà ọmọ ìlú òun sílẹ̀ mọ́ ti sọ pé wọ́n lọ́hùn dé fún mi ní ọlá tó nífẹ̀ẹ́ nìkankan rí, ó lóun bá sọ mọ́lẹ̀. Ànábì wa filẹ̀ òdìgbò tó wá fi lè sọ mọ́lẹ̀ adágbé ànábì sọ̀rọ̀sọ̀rọ̀ òun náà ní kápá láti máa lu àlùjọ ní bó ṣe wù bẹ́ẹ̀ lórí ẹ̀fún fún ànábì wa sùlẹ̀mọ́ alayhi. Ṣùgbọ́n eléyìí ní sáà gbọ́dọ̀ fún yín dáadáa ní tó ṣẹ̀ríà Muhammad sallallahu alaihi wasallam òun ni tọ́ tọ́bàtì àríkà dalẹ̀ ká tún pé tọ́ba ní wọ̀n fọlá dìde pẹ̀lú ànábì Ádámù kò náwó sókè àárín lọ́wọ́ nínú kó dìde pẹ̀lú Muhammad sallam àti kó dìde pẹ̀lú Musa àti Isa àti Ádámù àti òun mú kan méjèèjì. Láìsí méjì ká dìde pẹ̀lú ànábì Muhammad sallam ó lóore orí pé ọmọlẹ́yìn rẹ̀, umma rẹ̀, ó lóore ju gbogbo umma yòókù lọ. Gbogbo àwọn ẹ̀dọ́ náà pátá kò sí ìran tó lóore tó wọn tó ju àwọn ànábì Ọlọ́run bá lọ.
Ànábì kò ní sọ́dọ̀ ànábì wọn dìde, ànábì kò ní sọ́dọ̀ ànábì wọn àjẹ́nà, bẹ́ẹ̀ sì ni ọmọ lẹ́yìn àwọn ànábì kan kò ní sọ́dọ̀ wọn wọ àjẹ́nà. So ilé ìlẹ́gbẹ́ ṣẹ̀rí àrẹ sallallahu alaihi wasallam, kò ní ṣẹ̀rí àdìsíwá, ní ṣẹ̀rí àmúsá, ní ṣẹ̀rí àṣìṣá, ní ṣẹ̀rí àdáwùdù àbí rárá yẹn kọ́. Ṣùgbọ́n tí a bá ti rí fánàbí wa parẹ́, Ọlọ́run yí padà fánàbí wa Muhammad sallallahu alaihi wasallam, bó ṣe fún wọn bẹ́ẹ̀ ló fún àwọn náà á lò. So lè yí nínú àwọn ìtanijí tí ó ṣe pàtàkì fún àwọn mùsùlùmí òun náà ni. Bákan náà, nínú gbàgbọ́ àwọn alùsùnà òun náà ni al-iman bil-ba'th ba'da al-maut. Alùsùnà nígbàgbọ́ nípa al-ba'th, ìgbédìde, ba'da al-maut, lẹ́yìn ikú. Bá a bá ti kú, Ọlọ́run bá yóò tó wá dìde. Èmi ò mọ ìyá kan nínú àwọn ìyá wa àìbá ẹ̀tọ́ ó lè àbíkú pé ìyá àti mi. Mo lè nígbà wọn pé àwọn ìyá wa náà nílé náà sì ni wọ́n gbélé yìí gbọ́, wọ́n gbà pé ọjọ́ àlèkè ọmọ ń bẹ, ọjọ́ gbèǹde ń bẹ. Àwọn bàbá wa náà gbà bẹ́ẹ̀ máa tata wà nínú òkè. Ẹ bá lọ lé tó ẹ bá ti fẹ́ jáde, wọ́n á ní ẹgbẹ́ǹde ìjọba wíńdò òkè nìyẹn. Ìtumọ̀ ní pé gbogbo ẹ̀yin ẹ̀yà ẹ̀parí lé tó ẹgbẹ́ǹde. So ìgbéǹde ó ti di ìgbàgbọ́ àwọn èèyàn lọ́pẹ́ pé ìfọ́síwẹ́wẹ́ ìgbéǹde báwọn bàbá wa ìyá wa ò bá mọ̀, kò yọ wọ́n kúrò níbi ìdáàlú súnà. Táwa bá mọ̀, yóò fi lékún ìmánì wa àti àgbọ́yé wa. Bẹ́ẹ̀ sì ni á lè jẹ́ kí ìgbàgbọ́ lè jókòó lórí ọkàn wa jù wọ́n lọ. Àìmọ́ máa ti wọn ló pàtàkì wá ti wọ́n gbàgbọ́ pé ọjọ́ àlùkìyà máa ń bẹ lọ́lọ́run tí ó gbòòrò kálukú wa dìde fún ìṣirò. Wọ́n ti wà, wọ́n ti já àlùsùn náà ni. So albáwọn bàbá ìmọ̀ tọ́lọ́bà Allah subhanahu wa ta'ala tó gbọ́ àjọ lẹ́yìn ikú, àgbọ́dọ̀ nígbàgbọ́ sí. Bákan náà wà ní ìmáàlú bil qadar, ìnígbàgbọ́ nípa kádàrá. Eléyìí la ṣàlàyé nígbà táwọn mú àlàyé lórí kíra al-arba'una an-nawawiyya yẹn ní àti tẹ́lẹ̀ kejì. Àlàyé tó bá wà lórí insha Allah nípa kádàrá. A gbọ́dọ̀ gba kádàrá gbọ́, kápẹ́ pé gbogbo tó ṣẹlẹ̀ kò sí ìjọ Ọlọ́run bó mọ̀ sí, Ọlọ́run ọba ó mọ̀ sí, òun ló kọ́ ojú ilé rọ̀ àfikọ́ lọ́wọ́ tó sáyẹ̀nsì ẹ̀rí ojú ilé rọ̀ àfikọ́ lọ́wọ́ Allah subhanahu wa ta'ala tó sáyẹ̀nsì. Àwọn ọdún kan bẹ, ọdún kan, ọdún méjì, ìgbélé kan rọ̀ bẹ. Ẹ wo Nàìjíríà, ẹ wo tọdún yìí tó dájú pé ìfẹ́ ìgbà àti bẹ́ẹ̀ rí ẹ̀rí ojú oṣù mọ́ ọ̀rọ̀ ojú ilé ìfẹ́ rọ̀ wọn November. Subhanahu wa ta'ala ní sọ́ọ́bí wọn náà wọ́n mọ̀ ní wọ́n dojú rọ̀ ní ẹ̀yìn ojú àgbà rẹ̀ pé wọ́n bá yẹ pé òjò ń gbé àwọn ẹ̀rọ lẹ́kọ̀ọ́ torí pé bẹ́ẹ̀ yẹn òjò kẹ ìjọ ọdún tó lè kọ́ báyìí ẹ̀rọ bóyá àwọn ọmọ bẹ́ẹ̀ ti ń jáde, òjò fún lásán ni wọ́n wá bọ́ síta, wọ́n wá òjò fún torí bí ó ti bẹ́ẹ̀ lókè ní ìgbà tó di irú ẹ̀gbẹ́ yìí. Ẹ̀wọ̀n tí wà lẹ́sìn ó sì ń rọ̀, subhanallah. So eléyìí ó kọ́ alẹ́ pé ọlọ́ba Allah subhanahu wa ta'ala yaf'alu ma yasha, a máa ṣe tó bá wù, a sì máa ṣe tó bá fẹ́. Ká nígbàgbọ́ nípa kádàrá khairihi, tó bá dùn mọ́ wa níbẹ̀, wa sharrihi, àtúntẹ́ni wọn pọ̀ nínú ẹ̀. So eléyìí tẹ́lẹ̀ àrùn ó ti síwájú. Lẹ́yìn náà, àfọ àwọn tó mẹ́rin lọ́wọ́ ó wá ti síwájú fún wa, wọ́n ní wà min al-iman billah, nínú ìnígbàgbọ́ nínú Ọlọ́run ọba. Ẹ̀rọ tó fún wa ní òpó ìgbàgbọ́ mélòó mélòó ni? Nígbà tó ti báyìí àwọn ìgbàgbọ́ márùn mẹ́fà ní o, mẹ́fà lókè ìgbàgbọ́ tó wà. Ìgbàgbọ́ ní Ọlọ́run, àwọn màláíkà, àwọn òjíṣẹ́, àwọn tírà, àwọn kádàrá àti ìgbéǹde, mẹ́fà ni. Ọmọdé àgbàdo àwọn ìyàwó àmọ́ àwọn ìgbàgbọ́ náà tó ẹ̀rọ lè wọ́n á fẹ́ mú wa lẹ́yìn kọ̀ọ̀kan. Wà nínú ìmán, nínú ìnígbàgbọ́ nínú Ọlọ́run. Al-ìmán òun náà ní ká nígbàgbọ́ bima wasafa bihi nafsa fi kitabihi, pẹ̀lú gbogbo ohunkóhun tọ́lọ́ba Allah subhanahu wa ta'ala bá fi ròyìn ara rẹ̀ fi kitabihi, nínú al-Qur'ani, nínú súra ìfẹ́ al-Qur'ani karim. Èyí jẹ́ ìní wà bima wasafa bihi rasuluhu, àti ohunkóhun Tí òjíṣẹ́ Muhammad sallallahu alaihi wa sallam bá fi ròyìn Ọlọ́run, tó fi ròyìn Ọlọ́run ọba Allah subhanahu wa ta'ala, ẹ̀rí tí wọ́n fi rí fi sunnatihi, nínú súnà rẹ̀. Ẹ̀rí lọ́dọ̀ pé àwọn ọ̀nà méjèèjì yìí, alkitabu wa sunna, masdarani, ìpìlẹ̀ ní litalaki ulum al-aqida wal ibada, níbi tí a ti máa ń rí ẹ̀kọ́ nípa ìgbàgbọ́ àti ẹ̀kọ́ nípa ìjọsìn. Láìsí ìméjì, anígbàgbọ́ nínú Ọlọ́run. Ọlọ́run ló rán òjíṣẹ́ sí wa. Ẹni tọ́nà bá rántí wa, ó mọ Ọlọ́run ọba jù wá lọ, ó dọ́lọ́run ọba mọ̀ jù wá lọ. Tún Ọlọ́run náà sì nìyí, Ọlọ́run mọ ara rẹ̀ jù wá lọ. Yorùbá lọ́wọ́ wọn ní àyè mọ ẹ̀ṣọ́ jù yẹ ẹ̀ṣọ́ lọ. Ọlọ́run bá mọ ara rẹ̀ jù wá lọ. Nínú Al-Qur'an tá à ń gbà pé sílẹ̀ Ọlọ́run ọba ni, Ọlọ́run á fi ntó wù nínú àwọn ìròyìn ẹ̀ á fi mọ̀ wá. Bẹ́ẹ̀ sì tó bá wù ú, Ọlọ́run lè má fi ní ìhàn wá náà Al-Qur'an, pẹ́ẹ́pẹ́ yóò fi ní ìhàn wá níbàámu sí àlàyé tí ó ṣe fún ànábì rẹ̀. Sùkùsẹ́ni tó súnmọ́ lọ́wọ́ ọba jù ànábì lọ ìdáwọ́ ànábì Ọlọ́run ọba lọ. Pẹ́ẹ́pẹ́ sọlá Muhammad sọlá òun ló lè ròyìn Ọlọ́run ọba fún wa. Eléyìí ní ìpìlẹ̀ àlùsùn wal jamaa. Rẹ̀ pé níbàámu sí orúkọ Ọlọ́run àti àwọn ìròyìn Ọlọ́run, mùsùlùmí á padà sínú Al-Qur'ani, á padà sínú súnà Ànábì sallallahu alaihi wasallam. Láti fún wa pé lil asma'illahi al-husna, fún àwọn orúkọ Ọlọ́run ọba tó rẹwà, àwọn onímọ̀ wọ́n gbé àwọn ìlànà dìde fún bóò láti dá a mọ̀ nínú rẹ̀, àbí nínú àwọn tó yẹ kó jẹ́ ìgbàgbọ́ wa sí àwọn orúkọ Ọlọ́run nínú ẹ̀, òun náà ni pé asma'ullah, àwọn orúkọ Ọlọ́run tá a rí yìí, la mahsurata bi adadin, àwọn orúkọ Ọlọ́run báyìí òǹkà kan ò dùn wọ́n mọ́lẹ̀ pé báyìí ni wọ́n. Tó bá ti wáyé nínú hadith wa nínú Bukhari, ìmọ̀ nínú Muslim, hadith Abu Hurairah radiyallahu ta'ala anhu, wọ́n bá sallallahu alaihi wa sallam pé inna lillahi tis'atan wa tis'ina isman, wọ́n lọ́wọ́ bá ní 99 orúkọ. Man ahsaha, ẹni bá sọ tó ha tó tẹ̀lé ìwọ àwọn orúkọ yìí, dakhala aljanna, yóò wà janna. Bí àpẹẹrẹ, ìyẹn nílé tó pọ̀, wà ní á márùn nínú ilé mi, ẹni bá máa bí fún gbogbo sí máa fún nílé kan. Ǹjẹ́ túmọ̀ sí pé ilé márùn lẹ́nu yẹn ní? Kò túmọ̀ bẹ́ẹ̀. So nínú tíyẹn ní, a lè mú nínú ẹ̀ ká fi ṣe ẹ̀bùn fún àwọn èèyàn, a lè mú nínú ẹ̀ ká fi ṣe ìdánwò fún àwọn èèyàn níbẹ̀. Sorúkọ náà bá pọ̀, kò sẹ́ni tó mọ iye nǹkan orúkọ àkọlọ́ ọba nìkan ṣoṣo lónìí. Anábì kò mọ̀ sọlá tó mọ àwọn iye àwọn orúkọ èyí olóòtú fẹ́ pé náà 199 kan bẹ́ o, bí yẹn bá ha tó sọ tó fún níwọ̀ rẹ̀ ló wà jẹ́ náà. Sorúkọ Ọlọ́run ọba kò ní iye òǹkà. Bákan náà orúkọ Ọlọ́run ọba yìí gbogbo ẹ̀ pátá, asmaullah kulluha husna, gbogbo orúkọ Ọlọ́run pátá husna, orúkọ tó dáa ni, orúkọ tó rẹwà ni, orúkọ tó bá a mú ni. Arrahman ó bá a mú, Arrahim ọba oníkẹ́, Alimulku ọba ọlọ́lá, Alqudus ọba tó mọ́, orúkọ tó rẹwà tó rẹwà tó rẹwà tó rẹwà, gbogbo tọ́lọ̀ pátá gbogbo ló rẹwà. Kò sórúkọ náà tó rẹwà, kò sí. Ẹlẹ́ẹ̀kẹta onáà pé asmaullah, àwọn orúkọ Ọlọ́run báyìí, mushtaqatun laysat jamida, àwọn orúkọ Ọlọ́run yìí látara ìròyìn náà ti jáde, àbí ká sọ pé ìròyìn Ọlọ́run a lè yọ látara àwọn orúkọ Ọlọ́run. Orúkọ Ọlọ́run kò sórúkọ Ọlọ́run tẹ́ lù wá tí ò ní ní ìròyìn nínú. Orúkọ Ọlọ́run kò wá bọ́rọ́ gidi kání kí ni eléyìí ní Yorùbá wọn á ní tábìlì, tébù, ìròyìn Olúwà lọ́dọ̀ bọ́rọ́ gidi lórúkọ yìí.
Bọ̀rọ̀ gidi àkòrí olú ọ̀rẹ́ àwọn aláṣẹ mọ̀ wá fún ní òyìn tá a fi ṣe. Ṣùgbọ́n ó pẹ̀lú kò mú ìròyìn wá. Bẹ́ẹ̀ náà ni dọ́ ilẹ̀kùn. Ìjọ oníròyìn nínú? Kò níròyìn nínú. Káà kò níròyìn nínú. Ṣùgbọ́n àlà mọ àwọn aláwọ̀ ròyìn fún tó bí so orúkọ Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala kò rí bẹ́ẹ̀. Orúkọ Ọlọ́run ẹyọ kan yóò ní ìròyìn nínú. Ìrẹsì látara ìròyìn láti mọ pàápàá orúkọ Ọlọ́run ọba yẹn. Àsìfáàt àwọn òròyìn Ọlọ́run ọba a máa ń fà á yọ látara orúkọ Ọlọ́run. Bí àpẹẹrẹ, Ọlọ́run ọba tó fún anáà Al-Qur'an pé òun Ọlọ́run ọba Ar-Rahman, kí ni ìtumọ̀? Ọba oníkẹ́. Kí ni ìròyìn rẹ̀? Ìkẹ́. Al-Alim, ọba onímọ̀, kí ni ìròyìn rẹ̀? Ìmọ̀. As-Sami, ọba tí máa ń gbọ́, kí ni ìròyìn rẹ̀? Ìgbọ́. Al-Basir, ọba tí máa ń rí, kí ni ìròyìn rẹ̀? Rírí. So kò sórúkọ ọlọ́wọ́ bàtà tó wà tó kọ̀ wà gbọ́rọ̀ gidi. Ẹgbẹ́ pọ̀lọpọ̀ àwọn ẹgbẹ́ àwọn orúkọ mi yà bá tó lórúkọ bílẹ̀ bá bí ẹni tó ń jẹ gan òun ló mọ̀ túmẹ̀ kí ni orúkọ bílẹ̀ jíjẹ Àyìndé, kí ni túmọ̀ Àyìndé? Àdá báyìí sọmí náà nìyẹn. Òkè Àdìó kọ́, báyìí sọmí náà nìyẹn. Àdìó ẹni tí wọ́n dì tó wọ́n parí ooo. Bọ́tẹ́ lẹ́yìn kìí ṣòro ìmọ̀ tó dá fọ́mọ ìdí ènìyàn gan ìwọ náà bó ìyọ̀ǹdẹ̀ fún wa káwọn àgbọmọ ọdún kọ táàbọ̀ tó mọ̀. Kí ló ń pẹ́? Abdullah. Ọlọ́pàá mọ̀ tún mẹ́ ni bàbá mọ̀ tún mẹ́ a mọ̀ pé kí ni tún Abdullah? Abdullah ẹrú Ọlọ́run ọba tíjọsìn tọ́sí lódodo yóò wá. Àmọ́ kí ló kọ́ díẹ̀? Fish, ok, ẹja. Wọn lẹ́yìn ó dájú Àdìó lọ, àbí bẹ́ẹ̀ja ẹja lè bẹ, ẹja jíjẹ ń bẹ, tútù ń bẹ, dídí ń bẹ, àkókò gbogbo ìgbẹ́jẹ́ ayé ẹja jíjẹ náà ni. Ẹ tó ẹ bá tó rẹ̀ ní fish kò sílẹ̀ ní bẹ tó bá tilẹ̀ kẹ́ tó rọ amọ̀túnmẹ̀. Kí ló fẹ́ Àdìó? Kí ló máa Àdìó? Àbí kí ló fẹ́ Àlàó? Ìwé aláwọ̀ yìí dáa Àlàó kígbe ìdàgbé lọ́rẹ̀ níta àmọ́ nípa ẹ̀yẹ. So àwọn orúkọ yìí ó wà kọ̀rọ̀, ó wà jáàmìjì pé kí nǹkan wà kọ̀rọ̀ gidi kó mọ́ nìlú tó fi jáde. So gbogbo orúkọ náà bá Allah subhanahu wa ta'ala ghayru jamida, gbogbo wọn mushtaqat min as-sifat aw as-sifat mushtaqat minhu. Àwọn ìròyìn Ọlọ́run ó jáde ní àtàrà àwọn orúkọ Ọlọ́run. Eléyìí náà àwọn òfin tá a gbọ́dọ̀ tí a gbọ́dọ̀ fún kékeré mú ni. Bákan náà, àwọn orúkọ Ọlọ́run ọba yìí wọ́n wà fún káfí pé Ọlọ́run nínú ìgbàgbọ́ wa táwọn orúkọ ọba nìyí o. Orúkọ Ọlọ́run a fi ń pe Ọlọ́run. Ọlọ́run yìí fani olúwalẹ̀ láì asmaul husna. Ọlọ́run ní ẹ̀rọ àwọn orúkọ tó wù ú tó rẹwà yìí, òun pàdánù òwúrìyà. Àwọn orúkọ yìí òun lòun ní wọ́n táàpù Ọlọ́run pẹ̀lú àwọn orúkọ yìí. Tuntun wà fún nìyẹn kì í dáa kan fi kọsílẹ̀ àwọn kọsílẹ̀ gbadé ẹlòmẹ́rin yàrá tí kí ni tùmọ̀ yàrá tí kọsílẹ̀ ẹlòmẹ́rin Arahman, kí ni tùmọ̀ rẹ̀? Rárá, tó bá ní ìdí ìrànlọ́wọ́ lọ́dọ̀ Ọlọ́run ìfẹ́ kọ́ lọ́wọ́ bá kó kẹ́ ó mọ̀ pa ya Rahman, ya Rahman, ya Rahman. Onídìí kọ́nà kó fọ́ ẹ mọ́, kọ́nà kó sọ ẹ́ jẹ́ni tuntun. Ya Kudus, ya Kudus, ọba tó mọ́, ọba tó mọ́. Onídìí kọ́nà kó dárí bí ẹ. Ya Gafar, ya Gafur, ya Gafar, ya Gafur. Níta bá tún fẹ́ lọ́dọ̀ Ọlọ́run káwọ́ ìlú orúkọ Ọlọ́run tó bá bẹ̀ lọ lẹ́nà alùsùn náà nìyí. Ẹ̀rí kò bá búra pé ntí àfẹ́ àwọn orúkọ rẹ̀ tún gbé lọ́dọ̀ Ọlọ́run ọba. Bí àpẹẹrẹ nínú ìyẹn kó sínú ẹ̀ṣẹ̀, wọ́n fẹ́ kúrò nínú ẹ̀ṣẹ̀, kí ló máa fà? Ya Gafar, ya Gafar, àbí wọ́n ní ya Rahman irhamni, Ọlọ́run Kẹ́mi ààyò ọkọ ní ìtọ́lọ́run kọ́ forí jẹ́ Ọlọ́run tó kẹ́ ọ. Ọlọ́run ní Àwọn orúkọ tó rẹwà òun náà bá dùn ní. Tí eléyìí ní níbàámu sí àwọn orúkọ Ọlọ́run. Bákan náà, níbàámu sí àwọn ìròyìn Ọlọ́run. Àwọn ìròyìn Ọlọ́run ó ní àwọn òpó òfin ìmọ̀, òpó òfin ìmọ̀ tó di àwọn ìròyìn Ọlọ́run. Ìròyìn Ọlọ́run àkọ́kọ́, sifatullah kulluha uliya, gbogbo àwọn ìròyìn Ọlọ́run pátá ìròyìn tó dárí. Lára ẹni arrahma, ìkẹ́, al-ilmu, ó gbadé ní pé ọmọ èdè nìyẹn gan áfẹ́ ṣe kòkòrò àti yìn títí áfẹ́ ní arrahma, ìkẹ́, al-ilmu, ìmọ̀, as-sam'u, ìgbọ́, al-basar, ìrí, al-lutfu, àánú, al-ghufran, ìdáríjì ní wọ́n lè wá pọ̀ bẹ́ẹ̀ nínú àwọn ìròyìn Ọlọ́run tó gbogbo ìròyìn Ọlọ́run pátá ìròyìn tó ga ni, kò sí ìròyìn àbùkù nínú ìròyìn Ọlọ́run. Eléyìí àkọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì, ẹ̀rọ aláwọ̀ ìròyìn Ọlọ́run báyìí ó wá pín torí pé látara ìròyìn Ọlọ́run dọ́là mọ̀ dọ́là, àwọn ẹni sọnù sọnù, àwọn ẹni sọnù kó sọnù látara ìròyìn Ọlọ́run, torí pé báwo sifat, ẹ̀kọ́ nípa ìròyìn Ọlọ́run àwùká ní báwo asma, ó fẹ́ ju ẹ̀kọ́ nípa àwọn orúkọ Ọlọ́run bá lọ. Ìròyìn Ọlọ́run pọ̀ ju àwọn orúkọ Ọlọ́run bá lọ. Kò sórúkọ Ọlọ́run kan tí ò níròyìn kan, ṣùgbọ́n kì í ṣe gbogbo ìròyìn Ọlọ́run lórúkọ tó ti yé. Àyíká náà máa wá orúkọ nítorí bá pèrè lábàá pé nítorí bá ti wá lè pèrè àárín ìròyìn mú jáde ńbẹ̀ láti lè gbọ́ orúkọ yé. Ṣùgbọ́n ìròyìn Ọlọ́run tó lọ́mọ fòròyìn rẹ̀, àgbọ̀dọ̀ tára ìròyìn Ọlọ́run ká pọ́lọ̀ lórúkọ àìṣe bẹ́ẹ̀. Ṣòro Ọlọ́run bá pọ̀, burúkú Ọlọ́run bá ṣe pọ̀ tó, ìròyìn Ọlọ́run bá pọ̀ jù bẹ́ẹ̀, torí pé kò sórúkọ kan tó ní ìròyìn. Bẹ́ẹ̀ sì ni Ọlọ́run bá láwọn ìròyìn kan táàbò tí ò sórúkọ fún. Eléyìí fún bá a sọ pé àwọn ìròyìn Ọlọ́run bá tẹ rí ìpele pele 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 ni wọ́n. Wọ́n ń pe àwọn ìròyìn kan ní àsìfáàtú àdáàtìyà, àwọn ìròyìn tó dájú pé ń bẹ pẹ̀lú Ọlọ́run níbi bẹ Ọlọ́run, ẹ gbọ́dọ̀ yọ kúrò. Láti wọ́n ní alhayat, ẹ̀mí. Nígbà tí dàmọ̀ ní pé ìròyìn yìí ìkọ̀ọ̀kan nínú àwọn ìròyìn dàtíyà ẹ nílé ìjọ kúrò. Ọlọ́run ò kí ń pàṣẹ ara ẹ̀ kúrò níbi àwọn ìròyìn yìí, wọ́n máa ń wà pẹ̀lú Ọlọ́run wa ní gbogbo gbà. Lára ẹni alhayat, ìṣẹ̀mí. Nígbà kan bẹ tá a lè ròyìn Ọlọ́run pẹ̀lú ikú abadan. Lára ìròyìn àzàfíà òlélẹ̀ òní alhayat, ọba tí ń sẹ̀mí. Lára rẹ̀ alilmu, ìmọ̀. Torí ìdàkejì ìmọ̀ ní kíni? Àìmọ̀kan, aljahlu. Nígbà yẹn ní pé ìgbà kan náà bá ní mọ̀ wá ní mọ̀ rárá, abadan àgbọ̀dọ̀ sọ. So ìròyìn zàfíà ni alilmu, ìròyìn bẹ pẹ̀lú Ọlọ́run ọba. Lára al-qudra, agbára. So ìròyìn zàfíà òun náà bẹ tó dá pé agbọ́dọ̀ fún ìròyìn fọlọ́run ọba ní gbogbo àsìkò. Ẹni àtẹ́ǹtì wípé abẹ́ gbowó kúrò, bí ìgbà tí ìyẹn fẹ́ kú sí nǹkan, ìyẹn ó di kékeré. So bóyá òṣèré nù. Bákan náà a ní asifat al-khabariyya, ìyẹn ní àwọn ìròyìn tó wà fọlọ́run, tó dá pé Ọlọ́run tó fún wa níròyìn nípa ìtí máa ń ṣe bó ṣe tó ẹ̀rí bẹ́ẹ̀ ayẹyẹ alimasiya àmọ́ ṣe tó wù ú ẹ̀rí tó mọ̀ sí pé nígbà míì ńdọ́nà ṣe pélé, ó lè mọ̀ ṣe pélé, ńdọ́nà ṣe pélé yìí nígbà yìí, ẹ tó bá tún wọ Ọlọ́run ó tún lè ṣe nǹkan mi. Tó túmọ̀ sí kì í ṣe gbogbo gbà ní màṣíyà máa ń bẹ pẹ̀lú Ọlọ́run. Á lò ó nígbà kan, ìgbà míì àti mọ́ lò yẹ̀fọ́ àlùmá yàṣà, á máa ṣe tó wù ú. Ọlọ́run wa ma tasha'una illa insha Allah. Ọlọ́run ní ẹni ìfẹ́ kàkà tó náà máa fẹ́ Rabbul alamin, ọba àgbàlá yìí ni ṣé mo ní àwọn ọ̀nà Ọlọ́run bá náà torí bẹ́ẹ̀. Bákan náà, Ibẹ̀ náà ọ̀rọ̀ náà tó wá sí pé àwọn ọ̀rọ̀ yìí, àwọn ọ̀rọ̀ tó wá pé Ọlọ́run máa ń lò nígbà kan, kò ní lò nígbà míì ni. Lára ẹni ìròyìn tá ń fún wa bí al-khabariyya, Ọlọ́run máa ń bẹ lórí tẹ́lẹ̀, Ọlọ́run kò sí lórí ara fi rẹ̀. Ọlọ́run wà lẹ́bi khalaqa lakum ma fil ardi jami'a thumma istawa ila al-arsh ala al-arsh. Ọlọ́run ní òun náà bá lòun dá fún yín gbogbo tí ń bẹ sánmọ̀ àbí gbogbo tí ń bẹ nílẹ̀ pátá fáfàní yín. Nígbò wá yá thumma istawa, Ọlọ́run wá bọ́ sórí ara sí rẹ̀. Tó túmọ̀ sí pé ó fún wa ní kíni ìròyìn nípa ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ kò sí ń bẹ̀, ó wá ń bẹ lórí ara sí rẹ̀ báyìí. Kàmá yẹ ní kúbi jalalihi, gẹ́gẹ́ bó ṣe tọ́tọ́ lọ láti lè bẹ lórí ara sí. Sọ àwọn òròyìn Ọlọ́run báyìí níta fi gbọ́dọ̀ kẹ́kọ̀ọ́ nípa ẹ̀ dáadáa, òun ni tó dá sí pé àfa àwọn àgbà nígbà rẹ̀ mọ̀lá ó ní Ahlu Sunnah wal Jamaa wọ́n nígbàgbọ́ nípa gbogbo tọ́lọ̀ bá fi ròyìn ara rẹ̀ àbí sábà ní sallallahu alaihi wasallam bá fi ròyìn Ọlọ́run wọn ni min ghairi tahrifin, láì ní ti tahrif. Kí náà kò ní tahrif? Harfu kí náà kò ní harafi? Wọn àwọn náà kò ní harafi bí alif ba ta ta náà kò ní lẹ́tà, harfu nìyẹn. Wọ́n lè lọ́wọ́ wọn tí wọ́n lo harfu sí kí nǹkan lójú méjì, kó lójú méjì. Ọlọ́ni wàmínà nẹ́ẹ̀sì nígbà iná ọmọdé ènìyàn man ya'budu Allaha ala harfin, ẹni tí bẹ́ẹ̀ ni wọ́n fẹ́ kó ń sin Ọlọ́run ala harfin, lórí aráàfin, lórí aráàfin kan tí ó túmẹ̀ tó bá dùn níjọ́ léyà yóò pẹ̀lú léyà, níjọ́ Christmas yóò pa Ànábì Ìsá, níjọ́ ìdàmọ́lẹ́gùn yóò pa tọ̀rọ̀mílà ala harfin. Ẹ̀rí ń bẹ Ọlọ́run wọ́n ìdá àsọ́ọ̀bà fún ìsìnbà tí àdánwò kan bá kàn wọ́n tàbí tí orí kan bá kàn wọ́n, wọ́n á gbọ́ orí wọlé, ṣùgbọ́n táwọn bá kàn wọ́n, wọ́n á yarí. So harf òun ní nǹkan tí ó ní ojú méjì náà. Ṣùgbọ́n harrafa, ìtumọ̀ harrafa ni pé kéèyàn yí nǹkan padà àbí kéèyàn pààrọ̀ nǹkan fún nǹkan, ká yí padà àbí ká pààrọ̀ ẹ̀ fún nǹkan míì. So Ahlu Sunnah wal Jamaa nígbà mú sí àwọn orúkọ Ọlọ́run àtàwọn òròyìn Ọlọ́run, la yuharrifun, wọn ò kí ń yí orúkọ Ọlọ́run àbí ròyìn Ọlọ́run padà kúrò ní bọ́lọ́run ọba ti sọ àbí bọ́lọ́run ṣe fi hàn wá nínú Kùránì àbánábí ṣe ròyìn ẹ̀ fún wa kó lè yí wa dáadáa. Táàlù súnà bá ń lọ wọn ka Kùránì ọwọ́ àkàdé bi yádù lédè Lárúbáwá sẹ́nàtò ní yádù ọwọ́ zọ́ irú ẹ̀ nìyẹn sáńtò ní yádù nìyẹn ọwọ́ náà. Sọ́wọ́n wá ka Kùránì wọ́n wá rí ibi tọ́lọ́wọ́n bá ti ròyìn ẹ́, ó ti lo yádù fún rẹ̀. Alùsùnà gẹ́gẹ́ bọ́lọ́wọ́n bá ti gbé kalẹ̀ bẹ́ẹ̀ làwọn náà ti gbé kalẹ̀ bẹ́ẹ̀. Bí àpẹẹrẹ nínú sọ́tù lẹ̀ wọ́n ní sọ́tù fàkì, Ọlọ́ni yádù lọ́ fawqa aydihim, Ọlọ́ni yádù lọ́ kí ló fẹ́ tu sí ẹ̀yìn jẹ̀mọ́? Yádù lọ́ ọwọ́ Ọlọ́run fawqa aydihim ń bẹ lórí ọwọ́ wọn. Báwo ló ń tún nìyí? Tó túmọ̀ sí pé wọn ò ní fi wọn ò ní ṣe harfu kí wọ́n chíńjì ìròyìn Ọlọ́run pé àti ìṣọwọ́ Ọlọ́run bá gbà lérò bí àwọn àṣàyíra, bí àwọn mùtẹ́sílà, bí àwọn jahmiya àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ nínú àwọn ẹgbẹ́ oníbíbíà tí wọ́n yẹ pẹ́sà wọn alùsùn náà wọ́n ní kì í ṣọwọ́ ẹ ti sí ni agbára. Wọ́n ní ẹ pé ọwọ́ òun náà ní agbára tó fi àwọn sukùlù wọn ní ẹ̀rí sukùlù àbí ìlú mi fẹ́ pé tí wọ́n fi ṣe sí ń bọ̀wọ̀ ọwọ́ ni kì í ṣe wọ́n báyìí tọ́gbà lérò pé àwọn ò àní agbára dọ́gba lérò nìyẹn tó ti yé náà. Ṣùgbọ́n nílànà alùsùn náà wal jamaa nígbà mú sí orúkọ Ọlọ́run àtàwọn òròyìn Ọlọ́run bọ́lọ̀ bá ti gbé kalẹ̀ láti gbé kalẹ̀, bọ́lọ̀ bá ti gbé kalẹ̀ láti gbé kalẹ̀ láì ní yí padà. Wọn ní yí orúkọ Ọlọ́run ọ̀dẹ̀ ní ìròyìn Ọlọ́run. Yadullah, ọwọ́ Ọlọ́run ọba tí wọ́n pè ní wọn ní ṣe tàríf. Tàrífù ní ká mú ká dojú ẹ̀ dé ká fún wa ní ìtumọ̀ míì. Alùsùn náà fi ṣe kò sí lànà wa.
Tafsir Jalalayn lil Imam As-Suyuti rahimahullah, afáàkókò tó kọjá lẹ́yìn gangan wọn náà al-Imam al-Mahalli Suyuti kan parí ẹ̀. Tafsir yìí ó kún pọ̀pọ̀lọpọ̀ àṣìṣe púpọ̀ lórí ọ̀rọ̀ ìgbàgbọ́. Wọn lọ́kàn náà bàbá wa máa ń lò ní ọ̀pọ̀lọpọ̀ àwọn mọ́ṣáláṣí wa ládùúgbò wa káàkiri. Ó gbajúmọ̀ dáadáa torí pé tafsir yìí wọ́n mọ̀ lákà. Àwọn ọ̀rọ̀ Kùránì kọ̀ọ̀kan wọ́n sì mọ̀ ọ̀tún pẹ̀lú ọ̀rọ̀ kọ̀ọ̀kan àbọ̀rọ̀ méjì méjì. Ó dáa gan níbàámu sí ìgbékalẹ̀. Ṣùgbọ́n bí tí ewu wà náà ni pé àkídà tó ń lò níbẹ̀ àkídà àṣàyíra ni. Àwọn àṣàyíra sì nìyí, àwọn ò gba èyí tá a ní sọmọ yìí báwọn òfin tààrí, àwọn máa ń tààrí, wọ́n máa ń yí orúkọ Ọlọ́run, wọ́n máa ń yí padà, ìròyìn Ọlọ́run máa ń yí padà. Ọlọ́ba Allah subhanahu wa ta'ala orú ìyá rẹ̀ fún wa fún Al-Qur'an sọ wípé òun ní ọwọ́ ẹ̀rù àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ nínú hadith. Ọlọ́run ròyìn ara ẹ̀, olóhùn lẹ́sẹ̀. Alùsùnà wọ́n á gbé kalẹ̀ gẹ́gẹ́ bọ́lá wọn bá ti gbé kalẹ̀ min ghairi tahrifin, láì ní yí padà. Ẹ̀rù wọ́n á tu gọ́ọ̀hìrù lọ́ọ̀tì ìntí tẹ́kìtì bá gbé wá òun wá tú. Nítorí ṣe àwọn ẹni wọ̀nyí táwọn òfin fẹ́ tún tí tẹ́kìtì gbé wá ní wípé àwọn ti làákàyè síwájú evidence, síwájú text. Tá a bá ní ká tún text gbé wá, ajá sí wípé à ń fi ara wa wé Ọlọ́run àbí àfọlọ́run wé ara wa. Wọ́n yádùnlá ọwọ́ Ọlọ́run ọba ní ọwọ́ sọ́run wà ní ọwọ́ báyìí. Eléyìí ó mú wọn no kí lọ́wọ́ àwọn afífí ní agbára alùpùpù ká fi tí tẹ́ẹ̀sì gbé wá ká fi nílẹ̀ kò túmọ̀ sí wípé a ṣe al-mushabaha, comparison, a ṣe ìfiwé àti ìfijọ́. Kò yé ẹ pé èkúté ó lọ́wọ́ àbí ìlọ́wọ́, ọwọ́ èkúté àtọwọ́ títí wa ṣé kò mọ́ sáláwà nínú wọn, ó jọra wọn. Etí wa àti etí erin ní bákan náà ni kò jọra wọn. Bá ṣe wà tẹ́lẹ̀ yìí, etí wa kò tó tó etí erin kan, ṣùgbọ́n ó tilẹ̀ borí etí náà lè tó wọ́n jẹ́. Ọlọ́pàá rí rí bàbá rí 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 ààrí nínú ìwé ààrí ní àti ẹ̀rí rí rárá. Wọ́n wá ní ẹranko kan bẹ́ o, òun náà létí láìsí ìméjì. Làákàyè ọmọ ìdí náà wọ́n pa ètí àwọn òbí ti tiwa bí titi ọba ìlú ṣe rí ni, torí pé àrírí, torí pé làákàyè wa ọmọ ìdí ìnìyàn tó máa ní kí náà ń pè létí eléyìí láàmú ọ̀sọ̀ pé ó jẹ́ etí àárín nǹkan títí ẹ̀fẹ́ tó débù yìí àrírí àrẹ́gbọ́rí. So làákàyè wọn ò lè ṣe ìsìndìráàpù ẹ̀, a lè gbọ́yé. Àwọn kan ti rí ẹni rí lójú ayé, ẹni rí nínú ìwé, ẹni rí níbi ẹ̀rọ amóhùnmáwòrán, ọkà àtìmọ́gbé tí ẹ̀ ti rí. So bá a ṣe wá mọ ẹ̀ la fi ń gbọ́ àgbọ́yé etí erin. Ṣùgbọ́n tá a bá sì rí ní bá gbọ́ pé etí erin, ẹranko kan bẹ pè ní erin o, òun náà létí o, a máa fi etí títí wa, a mọ̀ sẹ́kọ̀ọ́ fi kàn bí ẹ̀ pẹ̀lú erin ẹ̀ mẹ́lẹ̀ ní kò jọra wọn. Ọlọ́ọ̀bá Allah subhanahu wa ta'ala ẹ̀dá kan ò rí rí, tọ́lọ́bá lòun lọ́wọ́, àní máa fi ọwọ́ títí wa ẹ̀ká máa fi wé e torí pé kò jọra wọn. Ẹ̀rí wọ́n ní à bàbá ẹgbẹ́ rí ẹnu ọ̀nà nìyí, ẹnu ọ̀nà ṣé ọ̀nà tó máa lẹ́nu ṣẹ́nu tó wà abẹ́nu tó ẹ̀mí bákan náà ni. Ṣùgbọ́n ní lúgà àti ní ádà àti ní orúf ní kọ́sọ̀ ọ̀nà tó kí tó máa ní ẹnu ọ̀nà àmọ́ òkè ibi tí lẹ́kùn wà tí wọ́n gbà wọlé, àwọn kò dàbí ẹnu eléyìí. So ipe orúkọ nǹkan jọra wọn kò túmọ̀ sí pé ìròyìn wọn á jọra wọn. Ìlànà àbá máa ń pè ní ìtìfáàkù sifat wàtíláàfù almaani. Orúkọ ìtìfáàkù asma, orúkọ jọra wọn, ṣùgbọ́n ìròyìn ọ̀tọ̀ọ̀tọ̀ ní.
Tó alùsùn wal jamaa àgbà ìpín bọ́lọ̀ bá lòun lọ́wọ́, òun lójú, òun létí, nítorí máa fi ròyìn ara rẹ̀ káfí ròyìn ẹ̀ bẹ́ẹ̀. Náà bóun ni tí Ọlọ́run ṣe wá rí, bóun lẹ́nu ẹ̀ ṣe rí, bóun lọ́wọ́ ẹ̀ ṣe rí, kò sẹ́ni tó mọ àkọlọ́. Sódìé eléyìí lànà alùsùn wal jamaa ìdá sí pé alùsùn náà ò ṣe tàhárí àní máa tú ọ̀rọ̀ Ọlọ́run tó gbọ́dọ̀ bá sọ pé laysa kamithlihi shay'un wa huwa as-sami'ul basir. Ọlọ́run ní laysa kamithlihi shay'un, kò sí nǹkan náà tó jọ tá a lè fi ṣàpèjúwe Ọlọ́run. Àdá ọwọ́ Ọlọ́run tá a sọ yìí ó dà gẹ́gẹ́ bí ọwọ́ ẹnìkan abadan. Ẹ̀rẹ̀ mi ò ṣe mistake lọ́fẹ́ sọ ní ẹ̀rọ Ọlọ́run yẹn bíi àá ní tí yẹn bá rí yẹn máa fi ń jọ ara ẹni. Ẹni Ọlọ́run ọba ó lóun lọ́wọ́, gbówó ẹ̀ ṣe wá rí kò sẹ́ni tó mọ̀. Nígbà tí pé ìròyìn tó lọ́wọ́ bá fún wa yára ní kùrá láti rí ni àbí náà láti rí ni tó lọ́wọ́ bá tó fún wa, ìròyìn yẹn á fi rinlẹ̀ fọ́lọ́run. Èyí tó lọ́wọ́ ọbọ̀ òkú wa á ní sọ pé kò sí, bẹ́ẹ̀ náà ní sọ pé ń bẹ. Sáàgbọ́ yé tọ́lábẹ̀ lọ́wọ́ ikú tó lọ́wọ́ bá níkù kan torí pé àbí ìgbọ́ nínú àti lẹ́ṣọ̀ àbá àti tẹ̀lé kò sí bó ìgbẹ́ kò sí. Àwọn bẹ́ẹ̀ ó yẹ ẹ̀dí ẹ̀dà ẹni tó fi òun Ọlọ́run bá rí lè yóò mẹ́rin wá. Bẹ́ẹ̀ lẹ́yìn tó ní pé Ọlọ́run bò ní ìròyìn báyìí, òun náà tún mẹ́rin wá, torí Ọlọ́run bò ní kò sọ fún wa, ní tó sì ní ó fi hàn wá. Láta àkóso sínà tún Ọlọ́run ní òde kò sí fún Ọlọ́run wà lánàá òun ò kì í sùn, kò ní nìyẹn. Làwọn máa fi sàmáwáàtì máa fi láàárín nítorí nìyẹn. Tó ń tọ́lọ́run bò ní aṣọ fún wa, ẹ̀rí láti máa establish pé Ọlọ́run bò ní nítorí wá ní kí láti establish ẹ̀rí náà ni. So n tí àbá ti wá mọ̀ tọ́lá bá ní ìsọ́bà yìí, ah, Allahu a'lam, mọ́ ni àfà Ọlọ́run ṣe wá lékún, wọ́n ní wọ́n náà mẹ́rin wá fún tó sọ. Ṣé pé àmọ́ àbí pé kò sọ fún wa kò túmọ̀ sí pé kò sí, bẹ́ẹ̀ ni kò túmọ̀ sí pé ó ń bẹ, pé kò sí gbogbo ìròyìn Ọlọ́run bá lọ́lọ́run bá fún wa. Sọ àwọn nǹkan wọ̀nyí abùkátà láti gbọ́ yín dáadáa nínú ọ̀rọ̀ al-asma wa sifat. Yẹn lára ìlú látara ìmọ̀ kan wọ́n ní àwọn alùsùn wọ́n fún wọn ní al-mujassama, àwọn tí wọ́n sọ Ọlọ́run ọba di bí èèyàn, Ọlọ́run ọba ní bọ́dì oníjísù, torí pé alùsùn náà tilẹ̀ fọ́ Ọlọ́run ọba, Ọlọ́run lóhùn lọ́wọ́, alùsùn náà ní bẹ́ẹ̀ ni ó lọ́wọ́, Ọlọ́run lóhùn lójú, wọ́n ní bẹ́ẹ̀ ni ó lójú, Ọlọ́run lóhùn lẹ́sẹ̀, wọ́n ní bẹ́ẹ̀ ni ó lẹ́sẹ̀. Àwọn ni ẹtí sọ Ọlọ́run ọba di kí ni èèyàn nìyẹn, torí pé èèyàn ló máa ń lójú, èèyàn ló máa ń létí, èèyàn ló máa ẹgbẹ́ làkàyà àwọn èèyàn pé wọ́n fún wọn ní al-mujassama, anthropomorphism, àfẹ́ pín wọ́n fi páàkì èèyàn wọ́n fi gbé tọ́lọ̀. Alùsùn sọ̀rọ̀ alùsùn náà fi tọ́lọ̀ bá fi rinlẹ̀ ní tó sọ wọ́n fi rinlẹ̀, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ wọ́n lé tẹ̀síbí comparison wọ́n lè kúrò pé ṣé yẹn nípa ilé ìpàdé pé mọ́ Malik rẹ̀ mọ́lá ẹnìkan á bèèrè rẹ̀ pé wọ́n mọ́ Malik al-istiwa, Ọlọ́run ní arahmanu òun ọlọ́ọ̀ba alàlẹ́ arṣi sáwá òun bẹ lórí araṣi o. Wọ́n ní ọmọ Malik dákun sọ fún wa mọ́ wá al-istiwa, bóòlù náà ṣe wà lórí araṣi. Kí náà béèrè yẹn? Ẹni yìí ti gbà pé ó wà mẹ́rin tó àbí báwo yẹ alùpùpù náà ìdáhùn ẹ̀ nígbà mo sí àwọn òròyìn Ọlọ́run. Wọn ni mọ́mọ́lì wa ní al-istiwa ma'lum, bọ́lá wa ti wà lórí ara àti rẹ̀ tó máa ní al-istiwa ní Lárúbáwá, tó máa ní pé yẹn wà níbì kan ibi Lárúbáwá ni wọ́n náà mọ̀ túmọ̀ rẹ̀. Wal-kayf majhul, bọ́lá wa bá ti wà níbẹ̀ ẹ̀dá kan mọ́. Was-su'al wal-iman bihi wajib, ká nígbà púpọ̀ náà bá ń bẹ lórí ara àti rẹ̀ ọ̀nà yẹn ni. Was-su'alu anhu bid'ah, ká béèrè béèrè nípa ẹ̀ pé báwo ló ṣe wà ń bẹ̀ àdáadáa lẹ̀ ni. Nígbà wá mi wọ́n máa ń sọ pé wà tasdiqu bihi, Olúwa min Allah, Olúwa minna at-tasdiq, àwọn àgbàgbọ́ lódodo ẹ̀rí. Bákan náà wà min Allah ar-risala, Ọlọ́run àbálò fún wa ní tíra. Tó ayé béèrè pé báwo ni ọ̀nà àtúntà ẹni kọ́ náà bá lọ́wọ́ ẹ̀wọ́ Ọlọ́run báwo ló ṣe rí? Wọ́n tún fẹ́ béèrè pé kó lọ́wọ́ Ọlọ́run ayé ṣe rí, kọ́kọ́ wádìí nípa àga ara ṣe Ọlọ́run náà.
Ọlọ́run ní wá sí àkóso ìlú samawati wal ardi, àdára ṣe òun ó fẹ̀ ká sọ́mà méjèèjì, ilẹ̀ méjèèjì. Gbogbo kápẹ́tà ilé ayé yìí wọ́n lè kán àga tí ó fẹ́ gbogbo Lagos State tàbí ìdókòó mẹ́. Gbogbo ọlọ́balọ́ba láyé yìí ẹ adáwọ̀ orí gbọdọ̀ tó kíláàsì wa yìí. Ah, ṣe bá di ọ̀dọ̀ tó kẹta láìláì àga rẹ̀ ó mọ́ ìyá wèrè. So làákàyè wa ọmọ ògbé yẹn bẹ́ẹ̀ làákàyè Yorùbá yẹn ti gbé owó làbúrò mọ́ dára wa ní àmú yẹn láti sọ̀rọ̀ fi dúró gbé rárá. Dọ́là bá fi ròyìn ara rẹ̀ á fi ròyìn ẹ̀, ní tí ò fi ròyìn ara rẹ̀ á dàkẹ́. Ilé ìní àkídà àlùsùn wal jamaa. Abẹ́lẹ́ Allah subhanahu wa ta'ala kó lè kú gbàgbọ́ wa insha Allah. Á tún máa tẹ̀síwájú ní ọ̀sẹ̀ tí yóò wọ̀ tó fún wa pé ní oṣù yìí àti oṣù tó mọ̀ insha Allah síra tawhid al-aqidah al-wasitiyya òun náà ni a tún máa tẹ̀síwájú nípẹ̀ kọ́lọ́ba Allah subhanahu wa ta'ala kó fún wa ní àgbọ́yé ìwọ̀n tí a sọ yìí. Wa sallallahu ala sayyidina Muhammad wa ala alihi wa ashabihi wa sallam. Wa assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.